Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ sí lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì, pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ìràwé gbóyà má jẹ́ kíyà ó jẹ gbó, ìràwé ọ̀nà má jẹ́ kíyà ó jọ̀nà. Ẹlẹ́dàá wo dẹ̀jọ́ láàárọ̀ tòní má jẹ́ kíyà ó jẹ wá nígbà tó rí ń gbé ní ibo lòṣẹ̀ òkè wà. Ó yẹ máa fọ́ gbórí ẹmú láàárọ̀ yìí wípé orí ẹ kó gbé ẹ débi re, ẹsẹ̀ wa kó sì wá débi tá ti máa ráàánú gbà, orí wa má takò wá nígboro ayé. Àfi òní wọjà kò nílò identity. Ẹ bá ti ń rí, ẹ ti ń rí, ẹ ti ń gbọ́ ni, ẹ ti mọ̀ pé ìkànnì Àlìyámọ́yé TV and Radio òun ló balẹ̀ pẹ̀lú eré ìdárayá ìyẹn ẹgbẹ́ sáwọn àfínní wá bá a ṣe wà nínú ọjà yẹn, a nílò identity. Oyin ti dé, ṣúgà ti dé, ẹ̀jẹ̀ ká fi kó tí mo láàárọ̀ tòní tí ìgbóná kalẹ̀ fi mú ìyẹn sọ́kàn tiwa ni. Ó dàgbà báyẹn pógìlẹ̀ yìí mọ̀ ọ́ mu ẹ̀jẹ̀ àjọmú. Ó dàbó jẹ́ custard gbóná ni, ẹ̀jẹ̀ jọ fi oyin ìka jọ fi mú ni, oyin yóò mọ̀ wà nílé ẹnì kọ̀ọ̀kan wa ni. Ayé wa ò lóyin, ayé wa láyọ̀. Lẹ́nìí ọjọ́ 29 nínú oṣù kẹrin ọdún 2023, gbogbo ayọ̀ nínú èní, àánú ẹ̀ nínú èní, a máa wá ìyẹn wá rí. Tí bá ṣe ń gbá sí yín lára, ẹ jẹ́ kó mọ pa lára yín, ẹ jẹ́ bí ọmọ pátákọ́tọ́kọ́ ní kẹ́ máa kó mọ́ra, kẹ́ sì máa fetí ko gẹ́gẹ́ bí ọmọ Èkó, kó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yẹ gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni. Ọlọ́run kó bùkún fún orílẹ̀ Nàìjíríà, kọ́lọ́n bá bùkún fún ìpínlẹ̀ Ògùn tiwọn tiwọn ni, kọ́lọ́n sì bá bùkún fún ìkànnì Alẹ́yàmọ́yé TV and Radio, gbogbo aláṣẹ àti olólùfẹ́ iléeṣẹ́ Alẹ́yàmọ́yé TV and Radio, kọ́lọ́n bá bùkún fún wọn, gbogbo àwọn òṣìṣẹ́ nù ẹ̀, kọ́lọ́n bá bùkún fún wọn. Nítorí pé Ọlọ́run bá ní ìyẹn tí kì í ṣe èèyàn, tó bá jẹ́ pé èèyàn ni àwọn á ti yọ ní bí ẹni yọ jìgá. Àná tí lọ báyìí, àwa àtẹ̀lẹ́gbẹ́ ọ̀la nìkan báyìí lójú wa lọ. Àwa bí ọlọ́mọba nínú àánú ẹ̀ kó ṣọwájú ọ̀la lọ. Wọ́n ń dẹ́rù bá dópé oore àápadà rémi náà gbà ọtún rí abẹ́ Ọlọ́run wa abẹ́ jẹ́ ká dé gbà nígboro ayé. Ẹ̀gbọ́n, níbo ló ń pè bí ìkànnì Aliyamọye TV and Radio, the voice of the voiceless. Níbo láwà? Mọ́sáàsì fún Bọ́lá láwà, ìyẹn lẹ́yìn Lára Resort lábíọ́láwẹ̀ lábẹ́òkúta, láti ń dábí ẹdún, láti ń rọ̀ bí òwe. Ìròyìn ìdárayá lédè Yorùbá, ẹgbà sáwọn. Àárọ̀ ní bánidébẹ̀ òní mi fi dà mí ní máa gbà sí mi lára ìyẹn lọ́wọ́ àní gbogbo ni. Nígbà tí SMD Sport tó wọn àṣekínni ajé atamátàsé tí wọn mi gò sáwọn gbé nígbàgbọ́ yìí lọ tróyìn. Òdìmú Adébáyọ̀ ọdún must pay, òun ló lò kọ́ni tiwa ìyẹn ní agbóni tá a wà yìí lórí ètò yín, ètò wa, ẹgbọ́n sáwọn. Orúkọ wọn báyìí níjànú ọmọ ṣòwòlé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport. Ẹjẹ́ akẹ́kọ̀ọ́ ti Nàìjíríà kó má torí ẹdẹ kó lọ bẹ̀dẹ̀ jẹ́, nítorí pé tó bá tó gẹ́rẹ́ tó bẹ̀dẹ̀ jẹ́, ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ lọ padà sí. Mi ò ní torí ẹ̀dẹ̀ kí n bẹ̀dẹ̀ jẹ́, àmọ́ tó bá sọ lẹ́nu ó sọ àpòyàkọ́ nìyẹn. Mi ò sì fẹ́ sọ lẹ́nu kí wọ́n máa sọ àpòyàkọ́. Mo fún máa bẹ̀rẹ̀ ìròyìn tèmi ìyẹn láàárọ̀ tòní látọ̀rí Nàìjíríà ni. Inú ikọ̀ Flying Eagles òun mo ti máa bẹ̀rẹ̀ ìròyìn mi ìyẹn láàárọ̀ tòní. Ṣẹ́rí olùkọ́ni fórílẹ̀-èdè Ìtàló, ìyẹn tó jẹ́ pé bẹ́yìn òun ti gbà pé ife ẹ̀yẹ Ẹ̀yẹ àgbáyé ìyẹn tàwọn ọmọ 20 ọdún yóò máa wáyé lógúnjọ́ nínú oṣù tó ń bọ̀ lórílẹ̀‐èdè Argentina, tó sì jẹ́ pé orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n pín wọn sí àkàsọ̀kan náà pẹ̀lú orílẹ̀‐èdè Ìtàló, orílẹ̀‐èdè Brazil àti orílẹ̀‐èdè Dominican Republic. Ṣe ti wá rí olùkọ́ni ìyẹn fórílẹ̀‐èdè Ìtàló, olùkọ́ni Carmen Nunziata, ó mà ti sọ̀rọ̀ jáde. Oníṣẹ́ rí Nàìjíríà ìbá máa jẹ́ bá máa yọ̀ pé ẹnu orílẹ̀‐èdè Ìtàló, ó ní nítorí pé àwa fún ara wa àti dira wa, bá a ṣe dira wa yẹn, ikú ò sì ní pa wá. Ó ní má lọ rò pé Nàìjíríà ẹ máa nà wá. Ó ń lóòótọ́ lóòótọ́, group ikú ni òun lọ́wọ́ wà, ìyẹn group of death. Oníṣẹ́ ibi tí wọ́n pè wọ́n sí yẹn, group tó le gidi gan ni. Ó ní àmọ́ kí àwọn ọmọ olùkọ́ni Ladan Bosso kí wọ́n lọ gbé sójú pé àwọn ò lọ orílẹ̀-èdè Ìtàló, ó ní àwọn òjò tàtàn ni ìyẹn inú ìdíje ife ẹ̀yẹ àgbáyé tàwọn ọmọ 20 ọdún. Nàìjíríà yóò sì máa kojú orílẹ̀-èdè Dominican Republic onímọ̀ àkọ́kọ́ bá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn, ìyẹn nígbà tí ìdíje ife ẹ̀yẹ àgbáyé ìyẹn tàwọn ọmọ 20 ọdún tó bá ṣe kíni tó bá ń gbìnà yá lórílẹ̀-èdè Argentina. Ṣe ẹ̀ tí wàá rí àwọn àtòlélẹ̀ Ìtàló yẹn, wọ́n máa kojú ara wọn ní ọjọ́ 24 nínú oṣù karùn-ún ọdún tó oṣù tó ń bọ̀ ní, tó sì jẹ́ pé àwọn àtòlélẹ̀ Brazil, ọjọ́ kẹta síra wọn ni wọ́n máa kojú orílẹ̀-èdè Brazil. Olùkọ́ni ní Carmen Nunziata ó ti sọ pé tí Flying Eagles ìyẹn sí Nàìjíríà, àwọn ọmọ olùkọ́ni Ladan Bosso, wọ́n á fi ojú di ọ̀wọ́n. Ó yá, dórí ó dórí ọ̀dọ̀ Leon Balógun. Leon Balógun, agbọ́wẹ̀yìn ìyẹn fún ikọ̀ àgbọ̀wé Nàìjíríà, ìyẹn Super Eagles tiwantiwa ní ṣẹ́rí ikọ̀ tó ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ QPR Rangers. Olùkọ́ni wọn ìyẹn láyà àtàná nílẹ̀ Gẹ̀ẹ́sì, ó mà ti kéde, ìyẹn olùkọ́ni Gareth Antwerp, Gareth Antwerp, ó mà ti kéde oníṣẹ́rí Leon Balógun yẹn ní sáà tá a wà yìí, ẹ sọ pé ó ti lọ. Ó ní Leon Balógun, ìfarapa tó ń bá fínra lákòókò tá a wà yìí, ó ní kò tí lè ráyè láti padà sórí pápá bọ́ọ̀lù fún ikọ̀ QPR Rangers. Ó ní ẹgbàgbé ẹ̀ ní sáà tá a wà yìí ló ti lọ. Ẹ̀rí pé ẹ̀rí Leon Balógun rẹ pé ó ti ní ìfarapa láti bẹ́ẹ̀ bí oṣù 2 sẹ́yìn, ó ló ti ní ìfarapa. Àmọ́ olùkọ́ni wọn Gareth Antwerp ó ti sọ̀rọ̀ jáde, ó ní ẹ má retí Leon Balógun mọ́ ìyẹn ní sáà tá a wà yìí. Ṣe é bá pé Leon Balógun yìí ló darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù QPR Rangers pẹ̀lú àdéhùn aláyàlò láti inú ikọ̀ Rangers lórílẹ̀ Scotland ní, tó sì jẹ́ pé Leon Balógun ó ti mi góò ẹyọ kan sáwọn ìyẹn fún ikọ̀ QPR Rangers inú ìfẹsẹ̀wọnsẹ̀ 12 tó ti gbá fún wọn. Kò ṣe máa jẹ́ nìyẹn. Ọ̀dọ́ Olisa Ndah ni mo balẹ̀ sí lórílẹ̀ South Africa. Olisa Ndah tó lè tó jẹ́ pé agbábọ́ọ̀lù ní ìyẹn fún ikọ̀ kan lórílẹ̀‐èdè South Africa, Orlando Pirates ní wọ́n mọ̀ ti kéde láyà tàná wípé Olisa Ndah ó ti ní ìfarapa. Wọn ní sáà táwa ipò ṣàkódájú ṣáká pé Olisa Ndah yóò máa láǹfààní láti máa tẹ̀síwájú ìyẹn fún ikọ̀ agbábọ́ọ̀lù Orlando Pirates. Olùkọ́ni fún ikọ̀ bọ́ọ̀lù Orlando Pirates àti àwọn elétò iṣẹ́ ìlera ìyẹn inú ikọ̀ Orlando Pirates, wọ́n máa ti sọ̀rọ̀ jáde ìyẹn láyà tàná. Oníṣẹ́ tí ń gbà tí ikọ̀ Orlando Pirates tí wọ́n máa ń kojú ikọ̀ TS Galaxy, tí ikọ̀ Orlando Pirates tí wọ́n máa ń kojú ikọ̀ TS Galaxy, wọ́n ní ẹ má retí Olisa Ndah o, ẹ má retí ẹ lópin ọ̀sẹ̀ yìí bẹ́ẹ̀ yóò láǹfààní yìí láti gbá bọ́ọ̀lù. Ṣẹ́rí àwọn medical department wọn ni àwọn tó ń ṣètò ìlera ìyẹn inú ikọ̀ Orlando Pirates, wọ́n ti forúkọ Olisa Ndah náà síbẹ̀ pé Olisa Ndah kò dájú dàdá wípé ní sáà táwa yóò sì gbá bọ́ọ̀lù fún ikọ̀ Orlando Pirates yìí. Ní Olisa Ndah òun ló darapọ̀ mọ́ ikọ̀ Orlando Pirates láti inú ikọ̀ Akwa United, tó sì jẹ́ pé ó wà lára àwọn tí ó jẹ́ kí ikọ̀ Orlando Pirates tí wọ́n na ikọ̀ RS Berkane inú ìdíje CAF Confederation Cup ní ọdún 2 sẹ́yìn. Olisa Ndah ó ti ní ìfarapa, kò sì ní láǹfààní láti kojú ikọ̀ TS Galaxy ìyẹn lópin ọ̀sẹ̀ tèmi, lópin ọ̀sẹ̀ wà yìí, nígbà tí Orlando Pirates tí wọ́n kojú ikọ̀ TS Galaxy. Ìfarapa ìyẹn sí orúkún òun ní Olisa Ndah òun ló ní. Wọ́n sì ní kò tí ì sí ọjọ́ báyìí pé ọjọ́ táyì tàdá báyìí ní Olisa Ndah yóò padà wá ìyẹn sórí pápá. Ó yá, mo tún gbọ́dọ̀ pa ìfarapa lọ́tún lọ́sìn òun ni agbábọ́ọ̀lù Nàìjíríà òun lọ lókè òkun lákòókò tá a wà yìí. Ọ̀dọ̀ Adémọ́lá Lookman náà mo ṣe wà, wọ́n fi injury wọ́n fi ń jagbà mọ́ra wọn lọ́wọ́ ni. Adémọ́lá Lookman, agbọ́wájú ìyẹn fún ikọ̀ àgbọ̀yé Nàìjíríà, agbábọ́ọ̀lù inú ikọ̀ Atalanta lórílẹ̀‐èdè Ìtàló.
Olùkọ́ni fún ikọ̀ bọ́ọ̀lù Atalanta, olùkọ́ni Gian Gasperini, ó mà ti kéde ìyẹn láyà tàná pé Adémọ́lá Lookman, ẹ máa retí ẹ ìyẹn lópin ọ̀sẹ̀ yìí wípé Adémọ́lá Lookman yóò kópa nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Atalanta tí wọ́n máa ń kojú ikọ̀ Torino nínú ìdíje Italian Serie A. Wọ́n bí wọ́n lọ, kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ló ṣe Adémọ́lá Lookman? Ó ní kò sí nǹkan kan tó ṣe ni láì jẹ́ pé ìfarapa nìkan ló ń da Adémọ́lá Lookman olóńdà láàmú. Olùkọ́ni Gasperini ó ti wá sọ pé oníṣẹ́ Adémọ́lá Lookman yẹn, àwọn ṣe àfẹ́rí ẹ̀ gidi gan ni. Ó ní àmọ́ ìyẹn lópin ọ̀sẹ̀ yìí, ẹ̀ máa retí Adémọ́lá Lookman. Adémọ́lá Lookman ó darapọ̀ mọ́ ikọ̀ Atalanta láti ní ikọ̀ Leicester City ló ti darapọ̀ mọ́ wọn, tó sì jẹ́ pé ó ti mi góò 15 ìyẹn sáwọn, 15 goals ìyẹn fún ikọ̀ Atalanta ìyẹn ní sáà táwa yìí. Àmọ́ tí ikọ̀ Atalanta bá ń kojú ikọ̀ Torino ìyẹn lẹ́nìí, ẹ máa retí Adémọ́lá Lookman. Olùkọ́ni ìyẹn fún ikọ̀ Atalanta, Gasperini, òun ló kéde ẹ̀ bẹ́ẹ̀. Ó yá, mo tún gbọ́dọ̀ pa ẹ kú oríire ikọ̀ Remo Stars ìyẹn ti ìlú Kẹ̀nẹ́. Kí ló ṣẹlẹ̀? Ikọ̀ Remo Stars, mi ò tí ì lọ sí tẹ̀ pé mo ń lọ yẹn. Ṣé ẹ ti rí? Ẹ mọ̀ pé à ń jara wa sí i, à ń gbé súnmọ́ra bẹ́tẹ̀bẹ́tà, à ń gbé wa débẹ̀ ni ìyẹn inú òdíje lè tó ń gbá ní pápá àṣírí Remo Stars Stadium ìyẹn nílùú Kẹ̀nẹ́, ìyẹn ìdíje NPFL under 15, NPFL under 15, eré ìdárayá lè tó jẹ́ pé eré ìdárayá, eré bọ́ọ̀lù tó jẹ́ pé wọ́n gbé kalẹ̀ ní láti máa gbé ọmọ yẹn kalẹ̀, láti máa jẹ́ pé ọmọ ọdún 15, under 15 yìí, wọ́n láǹfààní láti máa gbá nínú ẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn 4 sẹ́yìn òun ni wọ́n ti bẹ̀rẹ̀. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn kò sí nǹkan tó ń bẹ̀rẹ̀ ìyẹn lẹ́yìn tí ò kì í nópin. Ó máa ti rówó pẹ́ lánàá, ó ti dópin lánàá, wọ́n ti gbá àṣekẹ́gbẹ̀ láyà tàná o. Ta ló borí? Ta ló borí? Defending champion ikọ̀ Remo Stars. Ikọ̀ Remo Stars wọ́n tún gba fi ẹ̀yẹ lọ lọ́yà tàná. Ikọ̀ Remo Stars rẹ pé ní sáà tó lọ, ọ̀nà ọgbà ìdíje under 15 yìí, àmọ́ lẹ́yìn rẹ́yìn wọ́n mà tún ikọ̀ Plateau United, wọ́n tún lù wọ́n pa ní àmì ẹ̀yẹ 1-0. Òun ní ikọ̀ Remo Stars lọ́ fi lọ ikọ̀ Plateau United. Ọgọ́ yẹn owó látọwọ́ Ọpẹ́yẹmí Yusuf. Ọpẹ́yẹmí Yusuf òun ló mi góò yẹn sáwọn ìyẹn fún ikọ̀ Remo Stars Junior lánàá lẹ́yà tàná yẹn, ìyẹn under 15 wọn tí wọ́n fi iná ikọ̀ Plateau United pẹ̀lú àmì ẹ̀yẹ 1-0. Ọpẹ́yẹmí Yusuf yìí ó ti mi góò 10 sáwọn ìyẹn fún ikọ̀ Remo Stars inú òdòdó NPFL under 15. Àmọ́ lẹ́yìn lẹ́yìn ikọ̀ Remo Stars òun ló gbadé league NPFL under 15 léyìí tí wọ́n ń gbá ní pápá àṣírí Remo Stars Stadium tó wà nílùú Kẹ̀nẹ́, Ogun State tiwantiwa. Remo Stars ìyẹn àwọn ọmọ olùkọ́ni, àwọn ọmọ bàbá Honourable Kúnlé Ṣọ́nàmẹ́. Kódà àwọn ọmọ yìí wọ́n fi ṣe birthday present gidi fún bàbá ni, nítorí pé láyà jẹta ni bàbá Honourable Kúnlé Ṣọ́nàmẹ́ ni wọ́n ṣe ọjọ́ bí. Ọmọ ìwà wò pé kí làwọn fi ṣe birthday present fún bàbá yìí, wọ́n á gba ife ẹ̀yẹ ìyẹn fún bàbá Honourable Kúnlé Ṣọ́nàmẹ́, ẹni tó jẹ́ pé òun ló ní ikọ̀ Remo Stars tìlú Kẹ́nẹ́. Ẹ kú oríire. Ilé òkè mú balẹ̀ sí, ilé òkè tí mú balẹ̀ sí yìí, inú ikọ̀ orílẹ̀-èdè Brazil mú balẹ̀ sí, orílẹ̀-èdè Brazil ó mú balẹ̀ sí. Sẹ́rí má lè gbàgágá bọ́ọ̀lù wọn eléyìí tó jẹ́ pé ó ti di olóògbé láti inú oṣù 12 ọdún tó lọ ló ti di olóògbé. Ta ni mò ń pè rí ẹ? Edson Arantes do Nascimento. Edson Arantes do Nascimento gbìyànjú mọ̀ sí Pẹ́lẹ̀, ó mà ti ṣe kíni, ó ti ṣe kíni, ó ṣe dáadáa. Orílẹ̀-èdè Portugal ó mà ṣe dáadáa láyé àtijẹ́ta tí wọ́n ṣe kíni, wọ́n fi orúkọ ẹ̀ ìyẹn sínú dictionary wọn. Wọ́n fi orúkọ Donald Arantes Nascimento tí gbogbo èèyàn mọ̀ sí Pẹ́lẹ̀, wọ́n mọ̀ fún dictionary wọn. Wọ́n ní sẹ́rí Pẹ́lẹ̀ yìí, agbábọ́ọ̀lù tó rí ẹ̀halẹ̀ gidi gan ni ní gbogbo àgbáńlá ayé. Wọ́n bá fi orúkọ ẹ̀ sínú dictionary pé ẹ bá ti ń ṣàṣe ẹ̀, ẹ máa rí wò inú dictionary. Kí lọ́pọ̀ orúkọ Pẹ́lẹ̀ inú dictionary wọn? Wọ́n ní sẹ́rí àwọn tó lé ní 125, 125 wọ́n ní wọ́n lọ́ buwọ́ lù ú ni wọ́n sign ẹ̀ pé ẹ jẹ́ kó orúkọ Pẹ́lẹ̀ kó máa wà nínú dictionary fún orílẹ̀-èdè Portugal. Bẹ́ẹ̀ bá ti gbà pé nínú ọdún tó lọ, nínú oṣù 12, òun ní Pẹ́lẹ̀ òun ló dolóògbé látàrí bó ṣe ń bá àrùn jẹjẹrẹ, bó ṣe ń bá a fà á. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn.
Àwọn ńlá ríwò àbí ọlọ́jọ́ wò lẹ́yìn ọ̀rẹ́yìn Pẹ́lẹ̀ padà di olóògbé lórílẹ̀‐èdè Portugal báyìí. Wọ́n ti fi ẹ̀yẹ fún ni, wọ́n sì fi orúkọ rẹ̀ ìyẹn sínú dictionary wọn. Kí ló pe orúkọ Pẹ́lẹ̀? Kí ni àdàpé orúkọ Pẹ́lẹ̀ inú dictionary ìyẹn fún ikọ̀ orílẹ̀‐èdè Brazil? Kí ládàpé ẹ̀? Èyí tó kù ẹ mọ gbọ́lágo 12:30 ìyẹn sáago 1:30 lórí ètò yín, ètò wa, ẹgbà sáwọn tó yẹ pé ẹgbà sáwọn extra ni ta lọ ta lù pé. Òyà, mo tún gbéra pa orílẹ̀-èdè France, mo balẹ̀ sí inú ikọ̀ PSG. Ikọ̀ PSG, wọ́n máa ti confirm ẹ̀. Àbá tí wọ́n ní wọ́n pé àbá ni wọ́n ní confirm, òun ni wọ́n confirm ẹ̀. Wọ́n ní sẹ́rí Neymar da Silva Junior yẹn, ó ti padà dé, yóò sì máa continue rehab ẹ̀ lórílẹ̀-èdè France ní nílùú Paris. Yóò ti máa ṣe kíni, yóò ti máa continue bẹ́ẹ̀. Báyìí ti gbà pé Neymar da Silva Junior ó ti ní ìfarapa láti inú oṣù kejì nígbà tí ikọ̀ PSG tí wọ́n kojú ikọ̀ Lille, òun ló ti ní ìfarapa. Láti gbà yẹn, kò sí láǹfààní láti padà sórí pápá ìyẹn fún ikọ̀ PSG. Kódà irú ìfarapa tó ní nígbà tí ikọ̀ PSG tí wọ́n kojú ikọ̀ Lille yẹn, òun ló ní fún ikọ̀ agbọ́jẹ orílẹ̀-èdè Brazil inú ìdíje ìfẹ̀yà àgbáyé ọdún tó lọ lórílẹ̀-èdè Qatar. Ikọ̀ PSG ti confirm ẹ̀pà tí wọ́n ní wọ́n pé wọ́n ní kẹ́kí ni Neymar da Silva Junior yóò máa ṣe rehab ẹ̀, yóò máa continue láti máa ṣe eré ìdárayá, láti máa ṣe exercise ní láti padà wá lóní ràbájì gan ìyẹn nínú ikọ̀ PSG. Ilẹ̀ Gẹ̀ẹ́sì, ó mú balẹ̀ sí ọ̀dọ̀ Rio Ferdinand. Rio Ferdinand ó má sọ̀rọ̀ kan jáde ní láyé àtàná. Kí ni Rio Ferdinand sọ jáde? Ó ní sẹ́rí ikọ̀ gẹ́gẹ́ Man City yẹn, ọmọ olùkọ́ni Pep Guardiola, ó ní ṣe tirẹ̀ tó wáyé pé nígbà tó ń gbá bọ́ọ̀lù ni ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Manchester United lábẹ́ olùkọ́ni bàbá Sir Alex Ferguson, ó ní ikọ̀ Man U àti ikọ̀ Man City, ó ní wọ́n sílẹ̀ gbàrà wọn. Ó ní tó wáyé pé ikọ̀ bọ́ọ̀lù Manchester City ọ̀hún ló wà lókè tí ẹ̀ka òun gbọ́ pé ikọ̀ ẹ̀rọ Manchester United àwọn lọ́wọ́ lókè tí ikọ̀ Man City wá wà lẹ́yìn wọn. Ó ní kò lè yí sí fún ikọ̀ ẹ̀rọ Man City o, nítorí pé àwọn agbábọ́ọ̀lù tó wà nínú ikọ̀ Man U nígbà yẹn, wọ́n ní kíni orí wọn alẹ̀ gidigidi gbò àgbáńlá yé ni wọ́n ní wọ́n mọ̀ ọgbà gidi gan ni. Ó ní ẹ̀ lè fi ikọ̀ Man U gbà yẹn kẹ́ fún ikọ̀ Man City ní ìsinyìí. Ó tún wá pọ̀ wọn náà wà lókè téńté bí ikọ̀ Arsenal ṣe wà lókè téńté yẹn, wọ́n sọ̀rọ̀ àwọn the Bottling Company FC. Ikọ̀ Arsenal sọ̀rọ̀ àwọn ti Bottling Company FC tí wọ́n ń bọ́ tó ẹ̀ káàkiri gbogbo àgbáńlá yé, ìyẹn líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì. Wọ́n gbọ́ pé ikọ̀ Man U ló wà lókè ní, ó ní kó lè possible fún ikọ̀ Man City tó wà ní ìrètí pé àwọn ó ṣe láǹfààní láti gba líìgì ní sáà táwa yìí. Ó tún wọ́n tẹ̀síwájú, oníṣẹ́ rí Erling Braut Haaland yẹn nípamọ́lẹ́kùn obìnrin bí ọkùnrin bí obìnrin ni, nítorí pé nígbà tí wọ́n kojú ikọ̀ Arsenal láyà àjẹta, ó ṣe bí obìnrin ni, góò bí obìnrin ló fi mi àwọn ikọ̀ Arsenal, nítorí pé ó tún rẹ̀ kalẹ̀ ní. Rio Ferdinand wá sọ̀rọ̀ kan, oníṣẹ́ rí Erling Haaland yẹn tó wáyé gbà tó ń wá bọ́ọ̀lù ni, oníṣẹ́ rí Erling Haaland, òun máa ra róbóróbó ni jẹ́kí sínú àpò òun. Ó ní bóyá ń ṣe àwọn agbọ́wọ́ ẹ̀yìn inú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì, kódà tó fi mọ orí Odin ẹ̀ta ní kó òde Erling Braut Haaland tí ó padà òde ẹ̀ ó tú sílẹ̀ ní. Olóṣẹ́ rí òun máa mú ṣẹ́kún báyìí ní ìyẹn sínú àpò òun. Ó ní kódà kò lè rí góòmù sáwọn ìyẹn kojú ikọ̀ Man U tó ń bá wà ń bẹ̀ ní láyé ìgbà yẹn. Òun ló sọ bẹ́ẹ̀. Rio Ferdinand ló ṣe kíni ló kàkà tẹnujẹ ló sọ bẹ́ẹ̀. Inú kọ́mọ iná mọ́ṣíwá, Alexander Garnacho, Alexander Garnacho ó tọ́ bọ́ wá àdéhùn tuntun ìyẹn pẹ̀lú ikọ̀ Man U ìyẹn lánàá. Àdéhùn ọlọ́dún 5 ló tọ́ bọ̀ ìyẹn pẹ̀lú ikọ̀ Man U. Bẹ́ẹ̀ yóò gbà pé Alexandro Garnacho yìí ló darapọ̀ mọ́ ikọ̀ Man U látinú ikọ̀ Atletico Madrid ló ti darapọ̀ mọ́ ikọ̀ Man U. Àmọ́ gbogbo àwọn ikọ̀ kan wọ́n ti ń gbórí wọlé, wọ́n ti ń yọ spoon wá, wọ́n fi spoon kó búrẹ́dì, wọ́n wá fi wàásù gba búrẹ́dì lọ́wọ́ ikọ̀ Man U. Garnacho lẹ́yìn ọ̀rẹ́yìn ó tọ́bọ̀ wíyà àdéhùn tuntun ìyẹn pẹ̀lú ikọ̀ Man U. Àdéhùn ọlọ́dún 5 ló tọ́bọ̀ pẹ̀lú ikọ̀ Man U. Ṣẹ́sìwárí Garnacho yẹn, olùkọ́ni fún ikọ̀ Man U, olùkọ́ni Erik ten Hag apárí Holland, ó ti ní Garnacho, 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 etí ẹ mélòó? Ìyẹn ní ẹyọ kan àtàbọ̀ ni mo fi ń gbọ́ràn ni. Ó ní má bọ̀rí mọ̀kẹ́ méjì ni ó ní, ó kàn ń pretend ni. Ó ní ṣókòm dáadáa, ó ní láǹfààní láti lọ sójú orílẹ̀ Argentina inú díje ife iye àgbáyé ìyẹn tàwọn ọmọ 20 ọdún. Lẹ́yìn ìgbà pé ní nǹkan bí ọjọ́ 2 sẹ́yìn, mo já yín sí, mo gbé yín débẹ̀ pé Garnacho ó ti bẹ olùkọ́ni fún ikọ̀ Man U ìyẹn Erik ten Hag pé òun fẹ́ lọ sójú orílẹ̀-èdè Òun wọ́n lọ sójú orílẹ̀-èdè Argentina inú ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Wọ́n pé orílẹ̀-èdè Argentina, àwọn ni wọ́n ṣe kíni ni wọ́n gbàlejò ìdíje yìí lábẹ́ olùkọ́ni Javier Mascherano. Àmọ́ lẹ́yìn orẹ́yìn, olùkọ́ni fún ikọ̀ Man U, Erik ten Hag, ó ní gbàgbé ẹ̀, ó ní kò sọ̀rọ̀ mbẹ́, Garnacho ò ní lọ ṣojú ikọ̀ orílẹ̀-èdè Argentina inú ìdíje ife ẹ̀yẹ àgbáyé tàwọn ọmọ 20 ọdún. Garnacho lágbàdo ti gbá bọ́ọ̀lù fún ikọ̀ bọ́ọ̀lù Manchester United, ó ti mi góò márùn-ún ìyẹn sáwọn, ó sì ní ìrànwọ́ 6 inú ìfẹsẹ̀wọnsẹ̀ 31, 31 appearance. Ó sì ní ìfarapa láti ìgbà tó ti ń kó nígbà tó ń kojú ìyẹn ikọ̀ ẹgbẹ́ Southampton, ìgbà tí ikọ̀ Man U tí wọ́n kojú ẹgbẹ́ Southampton ìyẹn lóṣù tó lọ. Àmọ́ láyà tàná, ó padà sí ìpápá àgbáradì ìyẹn ikọ̀ Manchester United tó tọ́ bẹ́ẹ̀ dẹ́nu tuntun pẹ̀lú ikọ̀ Man U. Àdéhùn ọlọ́dún 5 òun ní Garnacho ló tọ́ bọ̀ pẹ̀lú ikọ̀ Man U. Ó dènà ikọ̀ Sheffield United. A lọ máa sá fún leg over. Leg over máa ń jẹ̀yàn ni, step over ló ń pè ó. Step over òun ni wọ́n ń pè leg over, tí gbogbo àwọn yẹn máa ń pè leg over yẹn. Máa lọ máa ṣe kí ni, máa já fún step over. Step over ìmọ̀ ń sọ̀yàn dídìrín ni ló di àgbáńlá yé. Àwọn Rob Holding òun ni wọ́n lè ṣàlàyé ọ̀rọ̀ tí wọ́n lè jẹ́wọ́ síbẹ̀. Tí arọ́ ní bá ń débẹ̀, wọ́n ka step over fún ẹ, ọ́ padà sá lọ ní pẹ̀lú ẹsẹ̀ wọn yẹn ni àjẹkẹ́ nígboro àgbáńláyé. Inú ikọ̀ Sheffield United náà mo ṣì wà. Sheffield United, bàbá olówó fún ikọ̀ Sheffield United, eré tó jẹ́ pé ikọ̀ Sheffield wọ́n ti padà sínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì lákòókò táwa yìí láti ikọ̀ Championship. Ẹ bàbá olówó wọn, eré tó jẹ́ pé Prince Abdullahi oníṣẹ́ ikọ̀ Sheffield yẹn, òun sì lè ta o. Ohun tó bá kówó gidi wá ní ikọ̀ Sheffield United. Bàbá olówó wọn Prince Abdullahi olóhùn sì lè ta ikọ̀ Sheffield United. Oníṣẹ́rí £150 million tó ń kó lè yẹn, ẹ̀ ń bá kówó yẹn wá, òun ó ta ikọ̀ Sheffield fún. Ó ní kò sí má yàgbọ́n bẹ́ẹ̀, ó ní òun sì ta Sheffield United. Ọwọ́ abilé rẹ̀ pé ọmọ orílẹ̀ Nàìjíríà yẹn tó jẹ́ pé olówó gidi gan ni, Nàìjíríà billionaire Dozy Mmobuosi, Dozy Mmobuosi ìyẹn tó jẹ́ pé ọ̀rẹ́ mi nù, ìyẹn bàbá olówó inú ikọ̀ Sheffield United yẹn, ìyẹn Prince Abdullahi. Wọ́n bí rẹ̀ pé ṣé máa láǹfààní láti ta Dozy Mmobuosi, láti ta ikọ̀ Sheffield fún Dozy Mmobuosi? Ó ní ẹgbàgbé ẹ̀, ó ní kò sọ̀rọ̀ ń bẹ́ o. Ó ní lóòótọ́ lóòótọ́ Dozy Mmobuosi ọ̀rẹ́ mi nú òun ni, ó sì jẹ́ pé èèyàn gidi ni. Ó ní àmọ́ òun ò ní ta ikọ̀ Sheffield United yẹ fún Dozy Mmobuosi. Ó ní ẹlòmíràn òun lòun ó tà fún. Láti bí ọdún tó lọ, òun ni bàbá olówó fún ikọ̀ lọ Sheffield United yìí lójú ta ikọ̀ Sheffield United, àmọ́ kò tí ì rẹ̀ ní kó wá. Ọmọ orílẹ̀-èdè Saudi Arabia yẹn ó ti wá tẹ̀síwájú. Ó ní ẹni tó bá kó wá, òun evaluate dáadáa ni, òun sì ta ikọ̀ Sheffield fún wọn. Ó ní àmọ́ kò ń ṣe èèyàn kankan lòun ò tà fún. Ó ní kò ń ṣe pé anybody how anyhow person lòun ta ikọ̀ Sheffield fún. Ó ní àmọ́ ẹni tó bá ta ikọ̀ Sheffield fún yóò jẹ́ ẹni tó jẹ́ pé ó mọ bọ́ọ̀lù dáadáa, tó sì jẹ́ pé ó nífẹ̀ẹ́ ikọ̀ Sheffield, ó mọ bí wọ́n ṣe ń ṣe kíni, wọ́n ṣe ń tukọ̀ ìyẹn ikọ̀ bọ́ọ̀lù tó jẹ́ pé àbúrò tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ sí eré ìdárayá, eré bọ́ọ̀lù dáadáa ni. Ṣẹ̀rí Dozy Mmobuosi yìí ló jẹ́ pé £9 million òun ló ti ná sórí ikọ̀ Sheffield United ní ọdún tó lọ, nígbà tí bàbá ló fún ikọ̀ Sheffield tí ò rí owó san, tí ọ̀dàdà olókun tó ń dá wọn nínú ikọ̀ Sheffield. Dozy Mmobuosi ó sì ní ìrètí pé òun ó ra ikọ̀ Sheffield. Ó bá náwó ìyẹn sínú ikọ̀ Sheffield, ó wọ̀n lọ́wọ́, ó yá lówó láti san owó ìyẹn owó oṣù, owó ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ìyẹn fún agbábọ́ọ̀lù fún ikọ̀ Sheffield United. Àmọ́ ó ti yí lẹ́gbọ̀ọ́ dáná, ó ti yí ọwọ́ ìsanwó ẹ̀yìn. Ó ní Dozy Mmobuosi ní òní ta ikọ̀ Sheffield fún, àmọ́ òun lè tà fún ikọ̀ mìíràn. Inú kan Newcastle United, ó mú bọ́ọ̀lẹ̀ sí Allan Saint Maximin. Allan Saint Maximin, ikọ̀ gbọ́dọ̀ Newcastle United, ìyẹn olùkọ́ni wọn Eddie Howe, ó ti ní ẹgbàgbé ẹ̀ ní sáà táwa yìí. Ó ṣeéṣe kí Allan Saint Maximin ó wá láǹfààní láti máa tẹ̀síwájú ìyẹn fún ikọ̀ Newcastle United látàrí ìfarapa orí iṣan, hamstring injury, eléyìí tí Allan Saint Maximin eléyìí tó ní wọn ló ṣeéṣe pé sáà tí a wà yìí kó má láǹfààní láti gbá bọ́ọ̀lù fún ikọ̀ Newcastle United mímọ́. Ó ti wá níṣẹ́ rí tó.
Bá ti di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ó ṣeéṣe kẹ́ má rí Allan Saint-Maximin wọ́n gbá bọ́ọ̀lù fún ikọ̀ Newcastle tí wọ́n máa kojú ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Ó ní àmọ́ ní sáà tá a wà yìí, òun wò pé ó lè má láǹfààní láti gbá bọ́ọ̀lù mọ́, ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Newcastle. Ó tún wọ́n tẹ̀síwájú, ó ní ọba gbá bọ́ọ̀lù yìí, ó náà wọ́n ṣe àwárí ẹ̀ gidi gan ni, nítorí pé ìṣọwọ́ gbá bọ́ọ̀lù ẹ̀ inú kan Newcastle ó ló gà sí àdá ó kẹjẹgbẹ́. Tó bá ń kojú ikọ̀ bọ́ọ̀lù Southampton lọ́lọ́jọ́ Sunday, ẹ má retí Maximin, ẹ má retí ẹ̀ ń bẹ̀. Ó ní ọjọ́ Arsenal yẹn gan, ó ní ó sì wà doubtful ní. Àmọ́ Allan Saint-Maximin ó ní ìfarapa, ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Newcastle United, nígbà tí olùkọ́ni wọn sọ pé ó ṣeéṣe kó jẹ́ pé till the end of the season òun ni Maximin ní òní láǹfààní láti gbá bọ́ọ̀lù fún ikọ̀ Newcastle mọ́. Inú ikọ̀ Liverpool, up Liverpool nígboro ayé, you never walk alone. Máa gbọ́ mi dáadáa, Àjíbádé tí Amiyu Adama, gbogbo Liverpool, up Liverpool, you never walk alone. Ẹ̀ ní walk alone, a máa wò lọ́la bóyá ẹ walk alone ní àbẹ́ ní walk alone nígbà tí bá ń kojú ikọ̀ Tottenham Hotspur. Mẹ́fún James, olùkọ́ nínú rẹ̀ ní Muslim, gbogbo Liverpool ìyẹn ní gbòòrò ayé. Afọláyan Jami, gbogbo Olùbàdàn, òun náà ń kàn sí mi dáadáa. Gbogbo Liverpool ní ìbàjẹ́. Ṣé rí bàbá àgbàlagbà inú ikọ̀ Newcastle, inú ikọ̀ Liverpool yẹn, ó jẹ́ pé ọmọ orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ni, agbára ní gbogbo ní nbẹ́ ti mọ̀ James Milner. James Milner, òun ní ikọ̀ Brighton and Albion, òun ni wọ́n wò lójú láti gbé wọlé wá sínú ikọ̀ wọn. Ẹ mọ̀ pé àdéhùn James Milner yìí yóò máa tẹnubodò ìyẹn ní òpin sáà, àmọ́ olùkọ́ni Jurgen Klopp ó fẹ́ kí James Milner ó sì wà inú ikọ̀ Liverpool, àmọ́ àdéhùn yóò tẹnubodò ìyẹn lópin sáà. Wọn sì máa bá James Milner sọ̀rọ̀ bó ṣe fẹ́ wí àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú kọ́kọ́ lọ Liverpool. James Milner tó darapọ̀ mọ́ ìkọ́kọ́ lọ Liverpool, ó ti ní appearance 326 appearance pẹ̀lú ikọ̀ Liverpool, tó sì jẹ́ pé ó ti gba ife ẹ̀yẹ UEFA Champions League, English Premier League, Club World Cup, FA Cup àti League Cup. Ó ti gbà fún ikọ̀ Liverpool. Ó máa gbórí wọlé Bottling Company FC, Bottling Company FC, Arsenal ni mò ń perí. Ó gbórí wọlé inú ikọ̀ Tottenham Hotspur. Máa fi káàdì ètò ńlẹ̀ ìyẹn láàárọ̀ tòní. Olùkọ́ni fìdí ẹ̀ fún ikọ̀ Tottenham Hotspur, olùkọ́ni Ryan Mason, ó máa ti confirm ẹ̀ àpá tí wọ́n ní wọ́n pé ó ní kíni, kí ló ṣẹlẹ̀? Ó ní Hugo Lloris yẹn sọ pé ó ti lọ. Ó ní lọ́la nígbà tí kankan lọ Tottenham Hotspur tí wọ́n máa ń kojú ìkankan lọ Liverpool, ẹ má retí Hugo Lloris o. Ó ní ó ti ní ìfarapa ni nígbà táwọn ń kojú ikọ̀ Newcastle United, nígbà tí ikọ̀ Newcastle tó lù wọ́n lákúlákú ìyá 6-1, òun ní Hugo Lloris ló ti ní ìfarapa. Olùkọ́ni Ryan Mason wá sọ pé ẹ má retí lọ́la tó máa ń kojú ikọ̀ gbàgbọ́ Liverpool. Oníṣẹ́rí olùkọ́ni, oníṣẹ́rí aṣọ́lé tó jẹ́ aṣọ́lé kejì yẹn fún ikọ̀ gbàgbọ́ Tottenham Hotspur, aṣọ́lé Fraser Forster, òun ní máa ṣe kéde yóò máa múlé fún ikọ̀ Tottenham Hotspur lọ́la tí wọ́n máa ń kojú ikọ̀ gbàgbọ́ Liverpool. Ẹ̀yàn tèmi kì í ní kókó báyìí ṣókè lọ́bẹ̀ ọ̀gẹ́. Èyí tó kù, ẹ máa gbọ́ lẹ́nu àwọn oníròyìn eré ìdárayá lédè lóyìnbó, Sportvibe, lẹ́nu YZ Sport. Ẹ máa gbọ́ lẹ́nu wọn èyí tó kù inú eré ìdárayá. Ẹ̀yàn tèmi, káyọ̀ láyọ̀, kápẹ́ láyọ̀ lágbọ́ ọlọ́ ẹ̀ka tó pàdé lágbọ́ ọlọ́ ní aago 12:30 yẹn sí aago 1:30 lórí Ẹgbẹ́ Sáwọn Extra, Ta lọ́ta ta ní òpè. Àrà ọ̀tọ̀ ni ó jẹ́ lẹ́ni lórí Ta lọ́ta ta ní òpè. Orúkọ mi ò ti padà ṣọwọ́lé mọ́ṣẹ́, lórúkọ tèmi SMD Sport. Ẹ máa gbá bọ́ọ̀lù sáwọn dáadáa, kẹ́sì máa ṣeré ìdárayá dáadáa, ó dáa fara yín. Ẹ gbá bọ́ọ̀lù sáwọn ni ẹ má gbá sáwọn jù lọ. Ó dàbọ̀.